Ọ̀gá fún ọ̀rọ̀ rẹ tó ń ṣiṣẹ́, tó ń yí ayé ẹni padà. Jésù Kristi, ọ̀rọ̀ tó wà láàyè nísinsìnyí, nípa agbára ọ̀rọ̀ rẹ, ìyè rẹ ń jáde nípa ọ̀rọ̀. Gbogbo ẹni tó bá bá pàdé, wọ́n sì rí ìyè ní orúkọ ti Jésù. Àmín, àmín o. Láàárọ̀ yìí, ní ìtẹ̀síwájú àkórí tá a pè ní àlàyé ìgbàlà, mo fẹ́ sọ fún wa wípé ìgbàlà ló ń sọ ní di ọmọ Ọlọ́run. Sọ fẹ́nìkan. Kí ni ìgbàlà sọ ẹ́ dà? Kí ni ìgbàlà sọ ẹ́ dà o? Ìgbàlà yìí sọ̀yàn di ẹlẹ́sìn. Má ṣe mistake. Torí ibi tí ẹlòmíì ti ń ṣe àṣìṣe nìyẹn, tí ìgbàlà wọn fi ń lọ sókè, tí ń lọ sódò, tó ń zigzag. Ọmọ Ọlọ́run ni ìgbàlà máa ń sọ̀yàn dà. Kí la sì ń pè ní ìgbàlà? Jésù Kristi ní ìgbàlà. Tá a bá ti gbà á, tá a jẹ́wọ́ ẹ̀ ní Olúwa àti Olùgbàlà, ọmọ Ọlọ́run ni a ó dà, kì í ṣe ẹlẹ́sìn. Hallelujah o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wà nínú ìjọ fún ìgbà pípẹ́, ẹlòmíì ti wà nínú Christianity fún ìgbà pípẹ́, ṣùgbọ́n kò mọ̀ pé n tó ń dà ní ọmọ Ọlọ́run. Ìyàtọ̀ sì ń bẹ láàrin ọmọ Ọlọ́run àti olùfọkànsìn. Kí mo sọ yẹn o? Àti kíni? Àti olùfọkànsìn. Àwọn ọmọ Ísírẹ́lì, olùfọkànsìn takuntakun ni wọ́n. Wọ́n jẹ́ olùfọkànsìn gidi, ṣùgbọ́n ìfọkànsìn wọn kò ní ìmọ̀. Ẹ bá mi lọ sínú ìwé Rome orí 10, I think either 10 or 11, the first verse. Ìwé Rome, ẹ jẹ́ àkọ́kọ́ wo orí 10, tá a bá ti ká wá lọ sórí 11. Paul apostoli, nígbà tó náà mọ Kristi tán, ó wá ń kálá fún àwọn ènìyàn rẹ̀. Ẹ jẹ́ máa prefer fashion tó fẹ́ jẹ́ bíi KJV Yorùbá. YCB yìí, fashion fẹ́ yàtọ̀ díẹ̀. Thank you. Ṣé ẹ ti fún wa ní fashion míì? Bóyá kan tó ẹ jẹ́ ká máa. Ẹ̀yin arákùnrin àti arábìnrin, ẹ̀yin ará mi, ìfẹ́ ọkàn mi àti ẹ̀bẹ̀ mi sí Ọlọ́run fún àwọn tani? Àwọn tani? Àwọn ènìyàn mi ni pé kí á gbà wọ́n là. Júù ní ìfọkànsìn, ṣùgbọ́n wọn ò ní ìgbàlà. Tí Júù bá bẹ̀rẹ̀ sí í gbàdúrà, dóun ìpariwo, ṣùgbọ́n wọn ó jẹ́ ẹni tó fọkàn sínú àmọ́ bí ìgbà tí èèyàn bá ń ka tẹ̀sí bí tí yóò fẹ́ distraction yẹn, bẹ́ẹ̀ náà Júù ṣe pray, bẹ́ẹ̀ náà ṣe pray pẹ̀lú concentration ni. Tí wọ́n bá dẹ̀ ń ṣe àjọ ìrékọjá wọn tàbí tí wọ́n ń ṣe àjọ̀dún kan, pẹ̀lú total dedication ni. Ẹ jẹ́ ká kà ẹ́, nítorí mo jẹ́rìí wọn pé ẹ máa gbọ́ tí Bíbélì sọ o, tí Paul ń kọ nípa àwọn aráàlú ẹ̀, àwọn èèyàn rẹ̀ nípa ti ara, òun ti di ọmọ Ọlọ́run, ó wá fẹ́ káwọn náà ní ìgbàlà kan di ọmọ Ọlọ́run. Nítorí mo jẹ́rìí wọn pé wọ́n ní ìtara láti sin Ọlọ́run. Look at that. Ṣùgbọ́n wọn kò ní òye bí ó ti yẹ kí wọ́n sìn. Àwọn ẹlẹ́sìn máa ń ní òye, àwọn máa ń ní ìtara láti sin Ọlọ́run, ṣùgbọ́n wọn yìí ní òye rẹ̀. Mo sọ fún wa wípé ìgbàlà nínú Jésù kò sọ ẹ́ di ẹlẹ́sìn, ọmọ Ọlọ́run ló sọ ẹ́ dà. Ẹlẹ́sìn kan lọ sínú sinagogu, ó ní, Olúwa, mò ń gbàwẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, mo sì ṣe ìtọrẹ àánú, mo sì san ìdá mẹ́wàá mi. Ẹlẹ́sìn nìyẹn. Àwọn ẹlẹ́sìn, wọ́n máa ń rí nǹkan, they always have a work to count. Wọ́n máa ń ní iṣẹ́ tí wọ́n lè kà, ṣùgbọ́n kò sí òye. Òye tí ò dẹ̀ sí ni pé wọn ò ní òye iṣẹ́ ìràpadà Jésù, wọn ò ní. Àwọn Júù, wọ́n jẹ́ ẹnìkan tó ní ìtara tó tábà pé a fẹ́ sin Jèhófà báyìí, àwọn Júù á dìde, ṣùgbọ́n kò sí òye. Ó nítorí mo jẹ́rìí wọn pé Paul sọ pé àní mo jẹ́rìí wọn. Ṣé àmọ̀ para wọn ni Paul ti jáde? Nínú ìtara, nínú ìtara lòun gan fi di pé ń di apá àwọn tó pera wọn ní ọmọ Ọlọ́run. Mo jẹ́rìí wọn pé wọ́n ní ìtara láti sin Ọlọ́run, ṣùgbọ́n wọn kò ní òye bí ó ti yẹ kí wọ́n sìn. Èèyàn á máa ní ìtara, tó máa ní ìtara, ṣùgbọ́n òye sísìn Ọlọ́run lè mọ́ yọ, torí Jésù ní àwọn tí ó sin Ọlọ́run wọn kò lè ṣàìsìn ní ẹ̀mí àti òtítọ́. Kí la rí lágbègbè wa ń sìn báyìí? Gbogbo ẹ̀sìn pátá, gbogbo àkó àdúà lẹ́lòmíì ò ń fi ṣeré, ṣùgbọ́n kò sí òye iṣẹ́ tí Kristi ti ṣe, kò sí òye rẹ̀. Àwọn Júù wọn fi àjọ ìrékọjá wọn fi ṣeré. Àwọn Júù wọn fi sábàtì ṣeré. Ẹ lè fi bá wọn ṣeré, ṣùgbọ́n bá ṣe ṣe tó yẹn, kò sí òye. Hallelujah o. Béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé sọmọ Ọlọ́run ni wọ àbí ẹlẹ́sìn? Ara wọn ni Paul, ara wọn ni ọ̀kan nínú wọn ni. Hallelujah o. Ọ̀kan nínú wọn ni Paul. Òun náà wá rí i pé àwọn arákùnrin wọn ní ìtara, ṣùgbọ́n kò sí òye. Many things náà máa ń ṣe, tán máa ń ṣe gẹ́gẹ́ bí ẹni tó ń sìn, ṣùgbọ́n òye iṣẹ́ tí Kristi ti parí kò yé wọn. Ó tí rí àwọn èèyàn tán máa gbàdúrà tí wọ́n fi orí wọn sí àárín orúnkún wọn. Ó tí rí rí, ó tí bá àwọn èèyàn tán gbàdúrà bẹ́ẹ̀. Jésù, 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 rà mí padà, rà mí padà, rà mí padà, rà mí padà. Títí di ìsìn tẹ bá délẹ̀ Ísírẹ́lì, àwọn Júù ní ìgànná kan, ìyẹn ní àwókù tẹ́ḿpìlì Sólómọ́nì. Nínú superstition wọn, gbọ́ yìí sọ yìí pé táwọn bá ti gbọ́wọ́ lébẹ̀ tàbí àwọn ihò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá kọ pépà sí, Ọlọ́run máa dáhùn àdúrà. Ẹ bá Júù ń bẹ̀ tá ń gbàdúrà. Ẹlẹ́sìn ni wọ́n, wọ́n ìṣe ọmọ Ọlọ́run. Ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ kẹta. Wọn kò tí ì ní òye ọ̀nà tí Ọlọ́run fi ń dáni láre. Tẹ́ ẹ bá ti rẹ́ni tó dọmọ Ọlọ́run, ó máa ní òye ọ̀nà tí Ọlọ́run fi ń dáyàn láre. Àwọn Júù wọ́n ní ìtara, ṣùgbọ́n òye tọ́lọ́run fi ń dáyàn láre wọn ò ní. Rábà ń fi ẹ̀gbẹ́ gún ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ pé sọ ò ní òye. O gbọ́dọ̀ ní òye pé bóòlù Ọlọ́run sì ń dáyàn láre. Ẹni tọ́lọ́run ń dá láre là á pè Ọlọ́run. Ẹni tó ti gba ìdáláre nípasẹ̀ Kristi, òun là ń ṣe kíni o, òun là ń pè ní ọmọ Ọlọ́run. Ó yàtọ̀ sí ẹlẹ́sìn. Paul ó jẹ́ ká mọ̀ ìtara tó ní nínú ẹ̀sìn àwọn Júù. Ó jẹ́ ká mọ̀, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn kì í sọmọ Ọlọ́run. Ìgbà tó yẹ iye tán, òun gan ló ẹsẹ̀ wà ń jẹ́ ká mọ ìtumọ̀ tí ọmọ Ọlọ́run jẹ́, ìyàtọ̀ láàrin ẹlẹ́sìn àti ọmọ Ọlọ́run. Tó o bá ti jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà, o ti dẹni ìdáláre, o ti di ọmọ Ọlọ́run. Nítorí náà, wọ́n wá ọ̀nà ti ara wọn. Ah, Yorùbá kún pọ̀. They are seeking their own way of righteousness. Wọ́n ò mọ̀nà tọ́lọ́run fi dáyàn láre, wọ́n wá ń wá ọ̀nà ìdáláre fúnra wọn. Ọlọ́run ti pèsè ìdáláre kalẹ̀, ṣùgbọ́n rárá o, wọ́n ní rárá, ọ̀nà tàwọn làwọn rìn. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì, Ọlọ́run ti pèsè ìdáhùn àdúrà lẹ̀, ṣùgbọ́n àwọn ó gbìyànjú á dáhùn àdúrà fúnra wa. Nítorí náà, wọ́n ń wá ọ̀nà ti ara wọn, Wọn kò sì fi ara wọn sábẹ́ ètò tí Ọlọ́run ṣe fún ìdániláre. Look at it. Wọn ò fi ara wọn sí abẹ́ kíni? Ètò tí Ọlọ́run ṣe kíni? Fún ìdáláre. Ẹ̀yin náà jẹ́ ká jọ jókòó káwo gbogbo ẹ̀sìn pátá àti ẹ̀yàn tó pera wọn Kírísítẹ́nì gan, gbogbo ẹ̀sìn pátá, ẹ rí i pé ńgbẹ́ bá di Kírísítẹ́nì, ẹ tún ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ ìdáláre ni. Ẹ̀yin ò notice? Ẹ notice? Ẹ rí i pé ńgbẹ́ bá di Kírísítẹ́nì, ẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ ìdáláre. Ó dẹ̀ wrong. Ẹni tó bá pọ̀ ń di Kìrìsìtẹ́nì tó tún ẹ̀sẹ̀ ń ṣiṣẹ́ ìdáláre, kò fi ara rẹ̀ sábẹ́ ètò Ọlọ́run fún ìdáláre. Tó o bá fi ara ẹ sí abẹ́ ètò Ọlọ́run fún ìdáláre, o ò ní ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ ìdáláre tiẹ̀. Àwọn ẹni tí máa ń ra ìgbàlà, wọ́n máa fẹ́ ra ìgbàlà, wọ́n máa fẹ́ ra agbára Ọlọ́run, wọ́n máa fẹ́ ra òtítọ́ látọ̀dọ̀ ènìyàn. Hallelujah o. Ẹ mọ̀ pé àwọn kan bẹ nínú ìjọ Ọlọ́run, òtítọ́ tí pásítọ̀ nínú fẹ́ rà, wọ́n á máa ṣe ohun gbogbo, kì í ṣe tinútinú wọn, wọ́n á máa ṣe ohun gbogbo láti jẹ́ kí wọ́n lè wu olùṣọ́ àgùntàn. They be doing many things to please the servant of God. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ò fi ara wọn sí abẹ́ ètò Ọlọ́run fún ètò tí Ọlọ́run ti ṣe fún ìdáláre. Kristi sì ní ètò Ọlọ́run fún ìdáláre. Mo lu àpẹẹrẹ kan nígbà tí à ń ṣe ìsìn èdè òyìnbó. Ní ìpìlẹ̀ tán ti bí èmi, bóyá ibi tán ti bí èmi, bóyá tálíkà ni mí, wọ́n lọ mú un wá látòrí oko kan ni. Gbogbo skul tí mo lọ, skul oko ni. Bóyá bílíọ̀nìyà kan, bóyá wàá dáko, tó wàá fi katapila dáko lọ́dọ̀, wàá láìkì mi, wàá ní pé látòní lọ, ò gbé lábàá yìí mọ́ o. Bí mo ṣe ń lọ yìí, àjọ ń lọ sí ìlú ńlá tí mo ti wá ni. Ó wá mú mi délé, ó sì fi mi he gbogbo àwọn ẹbí ẹ̀ pé ọmọ mi ti lé kan o. Hallelujah o. Now ń gbọ́ sọ pé ọmọ mi ti lé kan tí mo dénú ilé yẹn, mo wá sọ fún mi pé bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣiṣẹ́ owó tèmi. Bóò ni ó ṣe rí lọ́kàn rẹ̀? Ohun tí ó máa lé, ohun tó lówó máa ń lé ni pé kán tọ́jú ọmọ wọn kó dàgbà, kó lóye, kó lè jẹ́ ajogún, kógún yẹn tó wá pọ̀ sí látọwọ́ ẹ̀. Ohun tó lówó máa ṣe nìyẹn. Ṣe notice? Ẹ́ ìdí tí Kristi fi pe alájogún nìyẹn. That's why we are called heirs of God. Ìdí tá a fi pè wá ní ajogún nìyẹn. Ṣé mọ̀ pé ọmọ tálíkà máa làkàkà, yóò làkàkà láti gbé ọrọ̀ ajé tiẹ̀ kalẹ̀ ni. Ṣùgbọ́n ọmọ olówó, wọ́n ti fún un ní platform, wọ́n ti fún un ní ibi tó dàbí stepping stone, ibi tí ó gbé ẹsẹ̀ lé tí ó ti bẹ̀rẹ̀. Mi ì tún gbọ́dọ̀ dérú inú díẹ̀ ni ẹ mọ́ kí wọ́n sọ pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, iṣẹ́ wo ni màmá ṣe tèmi náà fi dolówó? Ibi tí mo ti ń bọ̀, iṣẹ́ ti mọ́ mi láa. Ní wọ́n bá jẹun tán, mo kó gbogbo abóde, mo ní mọ̀ fọ̀. Bàbá yẹn wò pé kì í ṣe iṣẹ́ rẹ, ẹni tí ó fọbọ́ wà náà léyìí. Wọ́n tiẹ̀ ní machine tó pé tí wọ́n bá dà sí báyìí tó ṣe sùrù sùrù sùrù, àbó tó jáde tí ó tó gbóná, machine yẹn gan tó ti treat ẹ̀ yàtọ̀ sí tí wọ́n fọṣẹ fọ̀tọ̀ sí ọ̀tá lára ẹ̀. Hallelujah o, hallelujah o. Wọn ò fira wọn sí abẹ́ ètò Ọlọ́run fún ìdániláre. Òun ni Paul ń ṣe àlàyé pé ah, òun sáà ń gbàdúrà, ó wà lọ́kàn ṣe ló ń gbàdúrà fáwọn èèyàn, òun gbàdúrà fún wọn torí pé ó wù òun kó ṣe yí pé àwọn èèyàn yìí wọn ò fira wọn sábẹ́ ètò ìdáláre Ọlọ́run. Ẹsẹ̀ kẹrin, arábìnrin bá ní fún wa ní ẹsẹ̀ kẹrin. Nítorí Kristi ti fi òpin sí òfin láti mú gbogbo ẹni tí ó bá gbàgbọ́ ní ìdáláre níwájú Ọlọ́run. Kristi ti fi òpin sí òfin Láti mú gbogbo ẹni tó bá gbàgbọ́ rí ìdáláre níwájú Ọlọ́run. Pásítọ̀ kan, wọ́n a jọ sọ̀rọ̀ ní orí WhatsApp. Wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi. Wọ́n láwọn ti gbọ́ àwọn ìwàásù wa kan ní orí YouTube. Wọ́n wá láwọn ní ìbéèrè. Àwa jọ ń sọ̀rọ̀, wọ́n wá béèrè àwọn ìbéèrè. Mo wá ṣe àlàyé fún wọn. Ọ̀kan nínú tí wọ́n béèrè ni pé ṣé tí èèyàn bá ti di ẹni ìgbàlà, ó ti di ẹni ìgbàlà gbégbéngbé ni ẹ kò sí tí ó lè yẹ kó. That is, once saved, ever saved. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe àlàyé fún wọn pé àkọ́kọ́, ẹ mọ̀ tán ń pè ní ẹ̀ṣẹ̀ ní àtọ̀dọ̀ Ọlọ́run. That is sin from the perspective of God, sin from the perspective of man. Hallelujah o. Ṣé ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ tí ó lé Adam, ọkùnrin àkọ́kọ́ àtobìnrin àkọ́kọ́, kúrò níwájú Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé kì í ṣe irú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tá à ń rí sísìn? Ẹ mọ̀ irú ẹ̀ṣẹ̀ tí ṣe ni ẹ̀ṣẹ̀ wrong choice. Ọlọ́run sọ fáwọn ọmọ Ísírẹ́lì pé, wò ó, mo gbé kalẹ̀ ní iwájú rẹ ègún àti ìbùkún, yàn. I put before you blessing and curse, good and evil, choose. N tá Ádámù ṣe nìyẹn. Ọlọ́run ẹnìkan ní ọjà apple ni mọ́tàn rẹ jẹ́ o. Jésù ti káńsù yẹn o. Ohun tí èèyàn jẹ kò sọ̀dà láì mọ́ o. Abraham ń lo àpẹẹrẹ igi ni láti kò sí kì í ṣe pé wọ́n gbin apple ní ọgbà o. Ọmọ orúkọ mọ̀mọ́ kan mọ̀mọ́ fún wọn tíọ́rì tí ò ní túmọ̀ o. Ohun tó fún wọn ní orí ọ̀fẹ́ ni tó jẹ́ tọ́lọ́ ń gbé síwájú wọn ni pé ìyèrè ìmọ̀ tèèyàn rèé, ẹ̀mú kan. Wọ́n dẹ̀ láwọn mú ìmọ̀ ta wọn. They go on their human will. Òun náà ló ń ṣẹlẹ̀ lẹ́nìí. Ọlọ́run yìí force anything lórí èèyàn. Ó máa fún ẹ ní orí ọ̀fẹ́ láti yàn ni. Ẹnìkan lọ́lọ́ ń peun, ń bọ̀ lọ́ ń peun, ohun ọ̀gbọ́ràn lọ́ba bẹ̀rẹ̀ sí pọ̀ ọmọ. Irọ́ ni. Torí tí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan so fún wa, kí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, kí ẹnikẹ́ni ni. It's not compulsory, it's a choice. Ẹ̀ṣẹ̀ táwọn Adam ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ wípé wọ́n yàn on their own instead, dípò tí wọ́n ó fi mú un tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. They choose their own will. Títí dòní èèyàn yàn. Ẹnìkan sọ pé òun ò gbà pọ̀ lọ́n bẹ Ọlọ́run sì nítorí ẹ̀ kó kọ́rọ̀ jóná lé lórí. Ó ṣeé ṣe kó yí padà lọ́la. Ẹlòmíì ti sọ in language, to hell with God. Mo ní ẹni yẹn, mo ní, "Sir, please, you have to know pé kí là ń pè ní ẹ̀ṣẹ̀." God does not punish Adam for sin of fornication, for sin of adultery, for sin of stealing. No. Their own problem was just a choice, wrong choice. Ó tán. Wọ́n kọ ìyè. Títí dòní ní àwọn yẹn sì ń kọ ìyè àìnípẹ̀kun. Ẹlòmíì prefer ẹ̀sìn, ẹlòmíì prefer ọgbọ́n inú ẹ̀, ẹlòmíì prefer science. Àwọn èèyàn ń kọ ìyè àìnípẹ̀kun. Hallelujah o. Wọ́n sọ fún ọmọ onílẹ́yìn yẹn, ṣé ẹ mọ̀ yìí pé ìràpadà tí Kristi ṣe, ṣé ẹ mọ̀ pé kì í ṣe pé èèyàn gangan ló jẹ́ aláǹfààní ẹ̀? Ọlọ́run ló ní àǹfààní láti reconcile pẹ̀lú èèyàn. Kì í ṣe èèyàn ló initiate reconciliation. Àwa kọ́ la sọ pé la fẹ́ bọ́lọ́run làjà. Hallelujah o. Àwa kọ́ la sọ. Ohun tó jẹ́ ìdènà láàrin èèyàn àti Ọlọ́run, òun lọ́lọ́run fi Kristi mú kú o. Mo á sọ fún yín pé tí èèyàn bá jẹ́ ọmọ inú ìdílé kan, ẹjọ́ ẹ̀ṣẹ̀ wo ló lè ṣẹ̀ tí òfin ní sọ ọmọ inú ìdílé yẹn mọ́? Mo tún wá rí fáwọn sí orílẹ̀-èdè pé téèyàn bá jẹ́ ọmọ orílẹ̀-èdè kan, wọ́n bí ọ́n bí ní Nàìjíríà, ẹ̀ṣẹ̀ wo ló lè ṣẹ̀ tí wọ́n fi sọ pé you are no longer citizen of Nigeria? Wọ́n lè send ẹsẹ̀ wọn ní citizens ní ẹ́ ló fi jẹ́ pé àwọn ẹlẹ́wọ̀n sì lẹ́tọ̀ọ́. Bó tiẹ̀ jẹ́ pé oúnjẹ táwọn ọmọ fúnṣẹ́ sí ẹlòmíì ní jẹ́, Wọ́n yìí fún wọn. Wọ́n lè kó tí 3,000 pé oúnjẹ 3,000 lẹ́wọ̀n kan ń jẹ, yóò sì jẹ lẹ́ẹ̀mẹ́ta. Wàrà àṣọ lè má jẹ oúnjẹ 500, ṣùgbọ́n sáwà nù bọ́jẹ̀tì pẹ́lẹ́wọ̀n ó jẹun. Ah, máa yẹn wá ní tòótọ́ mọ̀ ni. Tó o bá ti jẹ́wọ́ Jésù tó di ọmọ Ọlọ́run, becoming the son of God is irreversible. Kò ṣeé dá padà. Àfi tó o bá wá padà pé Jésù o ìṣòlúwa mọ́ o, mo withdraw tí mo sọ tẹ́lẹ̀. Hallelujah o. Tí o bá ti jẹ́wọ́ Kristi, ń tó dà ní ọmọ Ọlọ́run, ó ìṣe ẹlẹ́sìn. Ìwọ lọ ka, ẹ jẹ́ ká sáré lọ wo inú ìwé Ìṣe Àpọ́sítélì orí 10. A máa rí ẹnìkan níbẹ̀. Ẹ wọ́n ní pé torí pé ṣe Christian ni òjádùá rẹ̀ ọgbà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sẹ́ńtọ́ lọ́wọ́ ò lè dáhùn àdúrà rẹ̀, ìgbàgbọ́ lẹ́nìyẹn ò ní. Sọfẹ́ nìkan wà pé kò sẹ́ńtọ́ lọ́wọ́ ò lè dáhùn àdúrà rẹ̀, ìgbàgbọ́ ló lè mọ́ ni. Torí nínú ìwé Jacob sọ wípé ó ní jẹ́ kó béèrè ní ìgbàgbọ́ láì síyèméjì. Ẹ má rò pé ẹ̀yin Kírísítẹ́nì kan lọ́lọ́run dáhùn àdúrà yín o, mọ́ tán rẹ̀. Sátidé ìṣàpòrí kẹwàá, ọkùnrin kan wà tí Késàrì tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ̀nílíù, ó jẹ́ balógun ọ̀rún ti ẹgbẹ́ tí à ń pè ní ẹgbẹ́ ọmọ ogun Ítálì. Ọ̀yá, olùfọkànsìn ni wọn àti gbogbo ìdílé rẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. A máa ṣàánú àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀, a sì máa gbàdúrà sí Ọlọ́run nígbà gbogbo. Ṣé Christian ni? Àdúrà rẹ̀ ńkọ́? Òun gbà á. Ọ̀yá, ní ọjọ́ kan ní nǹkan aago 9, ó rí ìran kángẹ́lì Ọlọ́run wọlé tọ̀, ó wá, ó ní Kọ̀nẹ́líù. Ọ̀yá, ẹsẹ̀ tó tẹ̀lé. Kọ̀nẹ́líù bá tẹjú mọ́, ẹ̀rù bà á, ó ní kí ló dé alàgbà? Áńgẹ́lì yìí bá sọ fún un pé àdúrà rẹ ti gbà. Mo fẹ́ béèrè, kí náà sọ yẹn? Ṣé Christian nígbà yẹn? Ṣùgbọ́n tó o bá di ọmọ Ọlọ́run, position rẹ, status rẹ ti change. Bí ẹrú gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run ó dáhùn. Bí ọmọ gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run ó dáhùn. Bí babaláwo gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run ó dáhùn o. Ṣé ń gbọ́ mi yé? Ṣùgbọ́n àdúrà rẹ̀ gbà kò sọ̀dọ̀mọ Ọlọ́run. Òní Bíbélì sọ nínú òwe Jòhánù, ẹ jẹ́ ká sínú òwe Jòhánù orí 1 ẹsẹ̀ 11 àti 12. Ìgbàlà nínú Kristi ọmọ Ọlọ́run ní sọ̀yàn dà, kì í kò sọ ẹ́ di ẹlẹ́sìn. Ó wá sí ìlú ara rẹ̀, Jòhánù orí 1 ẹsẹ̀ 11, ṣùgbọ́n àwa ará tirẹ̀ wọn kò gbà á. Àwọn wo ni ò gbà o? Ẹsẹ̀ 12 kí ló sọ? Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á ní a ṣe kíni? Ní a fi kíni fún àṣẹ láti di kíni? Ọmọ Ọlọ́run. Eléyìí pè ní àṣẹ, àwọn kan pè ní agbára, àwọn kan pè ní ẹ̀tọ́. A fi ẹ̀tọ́ fún wọn láti di ọmọ Ọlọ́run. Kó tó di pé èèyàn ń di ọmọ Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi ní àwọn èèyàn tí ń gbàdúrà tàdúrà wọn ń gbà. Hallelujah o, hallelujah o. Kí mo sọ yẹn? Kó tó di pé kíni ìgbéyàn tó máa nígbàgbọ́ nínú Kristi ní àwọn èèyàn tí ń gbàdúrà tí àdúrà wọn ṣe kíni tí ń gbà. Gbogbo àwọn tó rò pé gbígbàdúrà ní jẹ́ kí èèyàn di ọmọ Ọlọ́run, irọ́ ni. Mùsùlùmí náà ń gbàdúrà, àdúrà rẹ̀ ń gbà o. Hallelujah o. Ngba Muslim bá rí pò ní ìpèníjà tó sì mọ Kùránì tí ń fa kùrùsì yìí tí ń fà tí ń kà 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 kà, yóò rí dáhùn. Ẹlòmíín náà sì ti wà níbi tó há, òun gan lọ ṣọ́ọ̀ṣì, ó ní wọ Ọlọ́run níbo lójú ẹ̀ wà, ó sì ṣàánú fún Ọlọ́run, sì ṣàánú ẹ̀. Ṣùgbọ́n tó o bá ti di ọmọ, tó o bá ti di ọmọ, ẹ̀tọ́ rẹ ti kú ò ní ẹni tó ń tọrọ, o ti di ajogún.
Hallelujah o. Bíbélì wa ní iye àwọn tó gbà á ni ó fi àṣẹ fún láti di ọmọ, àní àwọn tó gba orúkọ rẹ̀ gbọ́. Ọmọ Ọlọ́run ní ìgbàlà nínú Jésù sọ wá dà. He made you the son of God. Nínú pòsíṣàn ọmọ Ọlọ́run, ó ní ẹ̀tọ́ ti yàtọ̀, right yẹ ti change. Tó o bá jẹ́ ẹlẹ́sìn, kò síye wákàtí tó o lè lò kó o tó rí nǹkan gbà. Ó dàbí house help ni àti ọmọ onílé. Hallelujah o. Nínú ilé, house help lè mọ̀ pé òní right oúnjẹ, òní right àwọn nǹkan kan, ṣùgbọ́n ọmọ onílé yẹn, gẹ́gẹ́ bí bàbá ilé yẹn ṣe jẹ́ náà ni ọmọ tí onílé yẹn bí. Arákùnrin kan bẹ́ẹ̀ nu church wa yìí nísìnyí, issue kan bẹ tó ní pẹ̀lú bàbá ẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn náà ló sì fà á. Bàbá ẹ̀ bá ní òun kọ́ lọ́mọ ẹ̀ gbọ́n tó dá bàbá ẹ̀ lóhùn, ó nínú ilé bàbá tó ń lòun wà kí bàbá ọkọ̀ jáde bàbá ẹ̀. Ẹni tó sọ ń bẹnu ṣọ́ọ̀ṣì báyìí ń dákọ apá bàbá jábọ́ o. Ṣé mọ̀, bàbá lòun kọ̀ lọ́mọ, wá sọ fún bàbá ẹ̀ gangan tó bí biological father pé bàbá, inú ilé bàbá tèmi lèmi wá, ẹ̀yin rẹ̀ sínú ilé bàbá tí ẹ kọjá ilé bàbá yín. Òun ló fi jẹ́ pé tó o bá ti di ọmọ Ọlọ́run, o ti di ajogún, partaker, sharers. Ó yàtọ̀ sí ẹ̀sìn. Òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wá jẹ́ Kìrìsìtẹ́nì lẹ́nìí, wọn ò mọ̀ pọ̀ ọmọ Ọlọ́run ni wọ́n. Wọ́n wá ń gbé gẹ́gẹ́ bí ìgbà tí ọmọ ọ̀dọ̀ ń gbé. Ìgbà tí mo wàásù lórí pé o nílò láti pariwo pariwo gbàdúrà kọ́lọ́run tó dọ̀ lóhùn, ara tí mò ń sọ dédé yìí. Ọmọ ọ̀dọ̀ ló nílò láti impress ọ̀gá ẹ̀, kó impress ẹ̀ kán lè fowó kún owó ẹ̀. Ọmọ inú ilé yẹn tí bàbá yẹn bí yóò béèrè ẹ̀tọ́ ẹ̀ ni. Hallelujah o. Iye àwọn tó gbà á ló ṣe kíni láti ṣe kíni o, láti dọmọ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, right ẹ, ẹ̀tọ́ ẹ, ó ga ju ẹlòmíràn lọ. Ìyàtọ̀ ọmọ Ọlọ́run lórí ẹlẹ́sìn nìyẹn. Ẹlẹ́sìn ó lè fà àwẹ̀ 24 hours láti bribe Ọlọ́run. Ó lè pé Olúwa, mo máa jójó marathon 4 hours, Ọlọ́run máa dá mi ló. Ó ṣeé ṣe, ṣùgbọ́n ẹbí lè pé ṣé ń jó bí ọmọ Ọlọ́run ni àbí ń jó bí ẹrú? Ọmọ Ọlọ́run ni àwa á ṣe. Sọ fẹ́ nìkan bẹ́ẹ̀, sọ fẹ́ lómi bẹ́ẹ̀, torí pé o ti jọ́ ọmọ Ọlọ́run, ẹ̀tọ́ tí Ọlọ́run ní ti di tiẹ̀. Bíbélì ò sí àṣìṣe sọ pé you are joint heir, àjùmọ̀jogún pẹ̀lú Kristi, àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Ìdí nìyẹn tó pé tó o bá ti ní òye ẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, o lè fi agbára Ọlọ́run hàn níbikíbi. Kì í ṣe ìgbà ọba tó rí pásítọ̀. Àmì wọ̀nyí yóò máa bá wọn tó gbàgbọ́ lọ, iye àwọn tó gbà á gbọ́. Ṣé ń gbọ́? Lè fi agbára fúnra sí kínní láti dọmọ Ọlọ́run. Ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀bẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe kínní kan, ó ṣẹ̀ṣẹ̀ ń túbá, ó ṣẹ̀ṣẹ̀ ń yí. O ò tí ì gbàdúà ní ipò rẹ bí ọmọ Ọlọ́run. Jésù sọ fún àwọn ọmọ Júù nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 30 pé èmi àti bàbá mi jẹ́ ọ̀kan. Ẹ mọ̀ pé ipò tí a tó ẹni tó mọ Kristi sí nìyẹn. Òun àti bàbá rẹ̀ ṣe kíni? Wọ́n ṣe kíni? Wọ́n jẹ́ ọ̀kan. Mo fẹ́ kó gbàdúrà láàárọ̀ yìí pé Olúwa, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí rìn, mo bẹ̀rẹ̀ sí ṣe ohun gbogbo ní àṣẹ àti agbára ọmọ Ọlọ́run. Ohun gbogbo ó ń di ṣíṣe fún mi láìsí ìṣòro, ọ̀nà là fún mi.
Jésù Kristi Olúwa wa.